Náà?
Ọmọ kékeré kan ni.
Ṣé ń wá wò?
Má wá wò.
Wá wò.
Má wá wò.
Who is in the garden?
A little baby.
I say who is in the garden?
A little baby.
Who is in the garden?
A little baby.
Can I come and see?
No, no, no.
Come and see.
No, no, no.
Can I come and see? Oh? Can I come and see? Oh? Ṣé ń wá wò?
Má wá wò.
Wá wò.
Má wá wò.
Ta ló wà nínú ọgbà náà?
Ọmọ kékeré kan ni.
Ta ló wà nínú ọgbà náà?
Ọmọ kékeré kan ni.
Ta ló wà nínú ọgbà náà?
Ọmọ kékeré kan ni.
Ṣé ń wá wò?
Má wá wò.
Wá wò.
Má wá wò.
Who is in the garden?
A little baby.
I say who is in the garden?
A little baby.
Who is in the garden?
A little baby.
Ṣé ń wá wò?
No, no, no.
Wá wò.
No, no, no.
Can I